Yìí sì sọ pé ó sú òun. Ǹjẹ́ bóyá bẹ́ẹ̀ lómi bá ń dàgbà nígbà náà ló máa di níranù sí gbogbo ẹ̀ wà máa pé ṣé bàbá ológogoro ń ìyá ọlọ́jọ́ bí ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ṣe sùúrù díẹ̀. Tí ń bá ń dàgbà sí ìgbà ní ó ṣẹ̀ṣẹ̀ máa di wèrè sí. Mẹ́ta wọn pé ṣé bàbá ológogoro bàbá ní ìtọ́jà pé nígbà tó bá wà nulẹ̀ tẹ̀sùbà ló yẹ kéèyàn bá lọ́wọ́ rẹ̀. Tó bá wà nulẹ̀ ó yẹ kó gba ẹni tí ó sọ pé máa kásùbà fún wa, máa kí magari, máa kí fún wa. Bẹ́ẹ̀ náà lọ ṣe ni àbọ̀ kàn jẹ́ orí Ọlọ́run lásán. Ọ̀dẹ̀ wa mẹ́rí mo máa ń sànà, mo máa ń sà ábìlà mìíràn. Ẹ má là ń sà wọlé, má là ń sà wọlé. Ẹ mo fẹ́ sọ kì í ṣe Alifulani ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ mo kàn fẹ́ kìlọ̀ lẹ́yìn pé wọ́n ti ṣe wáàsí, sorry, wọ́n ti ṣe wáàsí, wọ́n ti ṣàdúrà ní pé bí Ọlọ́run bá ń kẹ́yàn ó ètè Ọlọ́run bá lò má gbẹ́mi lékè ètè Ọlọ́run bọ́ọ̀n ti ṣe bẹ́ẹ̀ mi ṣe ni kódà èèyàn dáadáa ni ó kò sí tọ́ọ̀lẹ̀ fún yàn. Bákà wà lè dìde lórí bẹ́ẹ̀dì tiẹ̀ pé wọ́n sùn lórí bẹ́ẹ̀dì kémi ó sùn lẹ̀, ó lè gbóúnjẹ tiẹ̀ fún yàn kò náà lọ́lọ́run ṣe ń kẹ́ ọ. Ẹ̀dẹ́ ni o. Ọ wàá wò ṣé bọ́lọ̀ ti ń ṣe fún ọ yìí níwọ̀n náà ń ṣe. Ǹjẹ́ ọ̀ ń ké àṣùbà, ọ̀ sì ké àìlà, ọ̀ sì ká làásàrè, ọ̀ sì ké magari, ọ̀ sì ké sáì, kódà má yànnà fìlà ṣé ń pé bẹ́ẹ̀. Tọ́ba wa ṣe ebi tọ́ba mi bí tọ́ba mi sí bí iwájú lọ mi sí ni bẹ́yìn ni mi kí bàbá tó jókòó jẹ́ ọmọ mi lọ́ba yìí kò sí bẹ́ẹ̀. Bọ́lọ̀ ń bá wá ń ṣe dáadáa fún yàn téèyàn rò bí ìfà ni àmọ́jọ́ tọ́jọ́ pé o. Ọlọ́run jẹ́ ká tó ṣe mí, Ọlọ́run jẹ́ ká tó ṣe mí o. Ní ìjẹta bí jẹrin bẹ́ẹ̀ ṣé àmàlù mọ́sálásí wa àjọ sínú tán lálẹ́ báyìí àti ẹ̀ ń fa ọsàn pé èmi ni wọ́n mú eléyìí ẹ bá ń gbélé ìta àbá sínú ọba tó di àárọ̀ ọjọ́ kejì ní.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.